Ǹlẹ́ o. Lónìí, ẹ jẹ́ ká kọ́ ẹ̀kọ́ lórí bí a ṣe ń lo ṣe ní èdè Yorùbá. Hello everyone. Today, let us learn how to use do in Yoruba language. This is Yetunde Adebayo, your Yoruba language teacher here on TikTok. Let's The use of do in Yoruba language. Do is ṣe, ṣe in Yoruba. Number one, ṣé o fẹ́? Ṣé o fẹ́? Meaning, do you want? Try as much as possible for you to repeat the sentence after me. Ṣé o fẹ́? Do you want? Ṣé o gbọ́? Ṣé o gbọ́? Do you hear? Ṣé o gbọ́? Ṣé o gbọ́? Number three, ṣé ó yé ẹ? Ṣé ó yé ẹ? Meaning, do you understand? Ṣé ó yé ẹ? Number four, ṣé o máa ń jó? Ṣé o máa ń jó? Meaning, do you dance? Ṣé o máa ń jó? Number five, ṣé o mọ̀? Ṣé o mọ̀? Meaning, do you know? Ṣé o mọ̀? Number six, ṣé o fẹ́ lọ? Ṣé o fẹ́ lọ? Meaning, do you want to go? You have learned something today? If yes, make the comments using do in Yoruba language. And don't forget to follow me here for more of Yoruba lesson. Like and share this video to those that may need it. If you need Yoruba language teacher, please DM me. God bless you as you do so. See you again in the next class.